Hello everyone, welcome to Toyeen Talks. Hey, to all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're here, you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Torí TVC ní fídíò lọ́wọ́. TVC confirm that they have the video. Ẹ̀yin lẹ sọ pé ẹ wá gold, àwa dẹ̀ ti fi ní ibi tí gold yẹn bá wà, ó gbọ́dọ̀ jáde. Tẹ́ ẹ̀ bá ti rí mú jáde, ẹ máa máa kú tọmọtọmọ pípípí ni, ẹ dẹ̀ máa rí wàhálà. Gbogbo ẹ tó ti ń gbé fóònù yín, wọn ò ní gbé mọ́, aláàánú yín ò ní yà sí yín mọ́. Gbogbo ohun tó ń dùn inú ẹ kọ́ rí pé ó ń tojú yín tán ni, torí pé ohun tá a fi wá gold tẹ́ ló sọnù yẹn, ó gbọ́dọ̀ rí gold yẹn. Tí ò bá rí, kò ní dúró. Kí ni Gistlover sọ? Gistlover lóun abatara òun jẹ́, òun ẹni ṣé ó wá bà tèmi jẹ́ báyìí, bó bàtà rẹ̀ jẹ́? Ibi tí Lizzy bá ti ń dún lé ní, ṣé Gistlover lè dùn? Tí Lizzy bá sọ pé achievement òun rẹ̀, achievement òun rẹ̀, kí ni Gistlover fẹ́ sọ fún wa pé òun achieve? Kí ló fẹ́ sọ fún wa? TVC sì ti sọ fún wa páwọn ní fídíò lọ, and I'm waiting for that video. I'm waiting for that video. TVC, tẹ́ ẹ̀ bá post fídíò yẹn, ó máa lẹ́yìn. When the Idumota people, do you know that it was the wife of that guy tó parọ́ olè mọ́ mi ló gbé RIP sí orí TikTok fáwọn ọmọ ẹ̀ láìṣọ́ ọmọ mi, tó ẹni tó post fọ́tò wa níbi tá a ti wọṣọ rẹ́ẹ̀dì tó kọ RIP sí? It was the wife of that boy. Òun dà lẹ́nìí. Ta ló ṣá RIP inú èmi àti ẹ̀? Tó bá fẹ́ ṣèkà fún mi, make sure pé ètò lè gbé ni, make sure pé ètò lè gbé ni, torí ẹni tó bá yára lòkùn ń gbè. Mo mọ̀ pọ́ta mi ló jẹ́, ẹni tó bá ti yára lòkùn ń gbè. Imagine èèyàn kan ṣoṣo lọ́wọ́ bully láti bí 20 ọdún, kí Lagos State náà tún wá join wọn, èho APC Lagos State. This one, don't even bring this type. Èho APC and Lagos State government. Ẹ kú iṣẹ́ àṣekára o. Gistlover, ó máa lérò lẹ́yìn. Gistlover, ó wá pẹ̀lú èrò tó ní lẹ́yìn yìí, ó yẹ kó o dẹ̀ tí kí ló dé táyé ẹ ṣe wá bàjẹ́. I'm looking dazzling, thank you. This one is a small fabric, like this one is big fabric, but I'm doing promo on this. This is beautiful. I have nice gele for it. You can use it with wine, you can use it with blue, you can use it with emerald green, you can use it with any color. Just name any color you want me to mix it with. And it has kind of coral. Coral sha. Kind of gold, like 24 karat gold color sha. And I have gele for it. But it depends on your shoe and bag. This one is cheaper. I do more traditions. That's why when people say I should go to court. I've told you, kí ni mo fẹ́ lọ ṣe ní court? Ṣé court ló bá mi dá sẹ̀ríà fáwọn ọlọ́jà? Thank you. Please, do you have 7 stars material for men? I have 7 stars, but you know it's expensive. Which color do you want? I have 7 stars.
We have 9 stars.
We have 9 stars too. It is bad. I should compliment. Hmm? Lagos State APC, orúkọ tèmi ló máa hit yín jù. Orúkọ tèmi ló máa hit yín jù. Aṣá ní reason tí Lagos State kan ṣe withdraw case mi. Dóná manager, kí ló lè mú ọ withdraw case yẹn náà?
Wọ́n cover up ni wọ́n bò.
Wọ́n cover up àbí wọ́n believe pé tán bá pẹ́jù nínú cell, wọ́n á jẹ́wọ́ Gistlover. But tó wà nínú fídíò yìí náà, Ṣé bọ́n sọ pé Tom Jones wọ́n júwe ọ̀nà náà, wọ́n dẹ̀ sọ a máa post ìyá ẹ̀, wọ́n sọ náà, àbí? Ẹ wo torí àwọn rádaràda tí APC, ẹ wo ọlọ́mọ ẹ̀ka yé wa bàjẹ́ lórí àwọn tí ò ní value nínú ayé wa. Ah, Gistlover really mú fún wọn. It was Gistlover that set that lady up that time too. That actress they arrested, it was Gistlover. Don't forget that it was Gistlover that uploaded the party video on her page. You all forget things easily. Have you forgotten? And the lady did not do birthday sef. They did surprise birthday for her. Who did surprise birthday for her? Who organized it? Why did Gistlover posted it? Why did Lagos State not allow her to sign undertaking? Why do they arraign her and disgrace her? She was once APC. They disgraced her out of APC as she converted to PDP. Hmm? Don't you know there are some things we do to save so many things? Hmm? You lost her. This is a lady, Lagos State, during Raji Fashola. The lady she nurtured during Raji Fashola. There was no fight. There was no fear. Governor Raji Fashola sat back. The youth are voting massively because he has been able to nurture all the celebrities. And the celebrities are the voice of the masses. You need clothes for your Nikaria, call this number now. Celebrities are the voice of the masses. That is why you see in likes of Tony Elumelu, during December, he will gather all the celebrities in Igbo lands because those are their own faces, home and abroad. Despite the fact that Tony Elumelu is very rich, there are times he still needs some of their group pictures in some business, in some things. But àwa ò ní nǹkan kan ṣe, àwa ò ní oríire kankan tá a lè gbé ọpọlọ kalẹ̀ ṣe àfi ká bà tèèyàn jẹ́. Gbogbo àwọn tó máa ń kó àwọn celebrity wa láyé ìgbà kan tó máa ń ṣerú party Tony Elumelu yẹn, àwọn dàlẹ́ ní ẹ̀fí wọ́n bá ṣe party orí Gistlover náà ti máa lọ bára wọn, wọn á kíka bọ gbogbo life lẹ́yìn tí Tony Elumelu tó parí party tán. Ìjẹ́ ìrí story ẹ̀ lórí Gistlover? Kó jẹ́ Yorùbá ni ẹ̀ gbé story ẹ̀ débẹ̀. Single-handedly ní Gistlover wá, ó dẹ̀ bayé Yorùbá jẹ́. It was Gistlover that made APC to destroy all their mandates. Gistlover was close to APC. A wá gbé ọwọ́ wọn báyìí, ó yá ṣe eléyìí, ó yá hate eléyìí, ó yá bayé eléyìí jẹ́. You saw that lady, despite the fact that he was not from Lagos State. Is it not a slap for another person to come and be a face of Lagos State in our community, in our land? But the lady is doing well, and we all love it. We all accepted it then. Fashola, Baba wa Raji Fashola, that was nurturing all the celebrities. Then all this AY comedian, it was during Baba wa Raji Fashola, they all came out. All these comedians, AY comedian, all these things. Because Baba Raji Fashola used to attend. He will be there in person. He will bought table. It doesn't mean all their comedy shows. Lagos was sweet. Lagos was doing well. Entertainment. No state can beat Lagos State in entertainment. But when you came, when Gistlover came now, Gistlover now used you to destroy the foundation In that entertainment industry. Eh? You ask me, he broke the rule during stay. Ṣé bí àwọn gọ́ọ̀mẹ̀ntì náà ṣe party ńgbà yẹn? Look at what Macaroni did to you. Was it not Gistlover that pushed you to Macaroni? Was not same Gistlover that was backing Macaroni? I have never seen someone like you in my life. How can someone push me to destroy my own government? How can someone push me to destroy my own life when I'm not dummy? How can someone push me during Fashola? During, yes, Fashola. Lagos was rosy. Monday to Monday is party in Lagos. Eko Hotel. Comedy night. You will see Mrs. Fashola. Even me that I'm a small girl, that Mrs. Fashola attended my launching. That is how much Fashola loves entertainment. And he invested so much in entertainment. He invested something that is bigger than money into the entertainment. If Mrs. Fashola can come to someone like me, mi tiẹ̀ tí lórúkọ báyìí gan gbà yẹn. That was 2017 when everybody came, àwọn kan fẹ́ ṣe party. Madam Fashola said, "We love entertainment. We want to see you guys growing." Fashola saw the future that Yoruba Nigerians will be the one collecting Grammys. All these Wizkid, Davido that came today, it was Fashola's foundation. Yoruba people forget so easily. They need people to come and lecture them. Love the fact that the saw Governor Oluwadin greeting. For how long will you turn yourself to be an enemy of the voice of the people? You think our own celebrity is all this gist lover that collect donation of another person and pikin? It was Fashola that single-handedly changed the face of Lagos State when it comes to entertainer. It was Fashola that brushed orúkọ là ń pọ̀ Balade, my daddy, Mr. Governor Fashola. Orúkọ là ń pọ̀ Balade. Ẹ má bínú sá. It was that man that brushed the face of entertainment. Monday to Monday in Lagos State. AY we do today, Apororo we do to following day, this, and he always buy tables from them. It was that time all the comedian came and Lagos become city for all the white people. That was when you see all this Banana Island, all the Lekki Phase One booming, because all the people that comes to Eko Hotel to watch all the entertainment then comes from mainland. Though they sleep after the entertainment stuff, they rent hotels. That was the major thing that developed Lekki entertainment. Entertainment. That same celebrity you watch under your government going through deadly bullies, and you did nothing. As if that was not enough, they now said I stole gold under your armpit. You now said they should throw the case out of the court. Ẹ̀yin náà ń pè ní ẹ̀jẹ̀ kan má bọ̀ wá. You did not have any enemy o. Don't see PDP, LP or anybody as your enemy. You are your own enemy. You are your own enemy. If you know how Raji Fashola, Baba Raji Fashola arranged Lagos to become a city, this Lekki, it was through entertainment, comedy night. And he will always buy tickets. He will be there himself. He will laugh, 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 laugh. There was money. All our comedian becomes billionaire. They invited them all over the world From South Africa, from Kenya, from this, from that. Alongside all these Wizkids. Àwọn Wizkid ṣì wà kékèké ńgbà yẹn. When they do their comedy, all these Wizkid, hey, oh na na na, oh my Lord, hey baby, baby, oh, baby, oh baby, oh my God, everywhere will be blowing. That was how people were buying lands in Lekki Phase 1. That was how they start developing Lekki. People are buying swamp. Some of you, you remember this thing tonight. Ṣé mo purọ́? Is that same celebrities that APC have used? Is same celebrity they said she stole gold inside the Idumota. And the government, Lagos State, said they should remove the case from the court. Ení ò ń ṣọjọ́ ọ̀rọ̀ yín. Ẹni pọ́rọ̀ yóò wúlò ń sìn. Mo ti fẹ́ máa ṣí brain àwọn èèyàn lẹ̀. Èní ò ń ṣọjọ́ ọ̀rọ̀ yín. Mo kọ̀ bẹ̀ yín ni. Governor Sanwó-Olú, ẹ̀yin náà gbìyànjú, ẹ ṣe títì, ẹ ṣe títì, ẹ ṣe bíríìjì, ẹ ṣe train, ẹ ṣe AC, ẹ ṣe bus stop, ẹ ṣe ọ̀nà. Ẹ gbìyànjú o, ẹ gbìyànjú gan-an. Mi lè undermine iṣẹ́ yín. You tried and you are a soft-hearted person. You are kind of person that is not that rugged like that, like that. You are a soft-hearted, you are a pastor. I understand that fact. Wàá yóò rí bẹ́ẹ̀ yẹn sà. Ṣé mo pé orúkọ tèmi ò lè bàjẹ́? Kẹ́ ẹ wá ní kí n wá pọn orúkọ ẹgbẹ́ yín lé àbí kí n pọn orúkọ gọ́ọ̀mẹ̀ntì, gbogbo orúkọ wájọ máa bàjẹ́ ní Yasin. Orúkọ everybody jọ máa bàjẹ́ ní Yasin. Orúkọ everybody jọ máa bàjẹ́. Ṣe rí olè Ìdúmọ̀tà yẹn, èmi ti gbà á. Lẹ́yìn kí n máa fi ₦91,000 fi kọ́lé, kí n fi ralẹ̀, orúkọ tèmi bá máa fún yín, ẹ lọ bèrè ní Facebook, ẹ lọ bèrè ayé lọ́wọ́ Gistlover. Ẹ̀mí ẹ̀ fẹ́ ẹ̀ bọ́. Ẹ̀mí Gistlover fẹ́ ẹ̀ bọ́. Ṣé ẹ mọ̀ wípé case tẹ̀yìn gbé kúrò ní kóòtù yẹn, tí Gistlover bá ṣaburú fọ́ta mi, ṣe rò pé kò lè fi kọ́ yín lọ́rùn? Ẹgbẹ́ yín fọ́ àbẹ́gbẹ́ yín ò fọ́? Ṣé PDP ló wá fọ́ ẹgbẹ́ yín? Ṣé LP ló wá fọ́ ẹgbẹ́ yín? Àbẹ́ ẹ fi ọwọ́ ara yín fọ́ ẹgbẹ́ yín látàrí wípé ẹ mọ̀ pé lọ́tà? Ẹ mọ̀ pé Gistlover lè ṣaburú fọ́ta mi? Ẹ mọ̀ tó bá jẹ́ pé inú Ìdúmọ̀tà yẹn, Mr. Lawal ò tètè wá gbé mi tán pa ọ̀tá mi síbẹ̀, ó dòkú mélòó sí yín lọ́rùn? Ó kú bẹ́ẹ̀ ṣe fẹ́ wọlé ẹlẹ́, ó kú bí orúkọ APC yìí ò ṣe ní parẹ́ yányán. Ṣẹ́yìn nìkan ni, ṣẹ́yìn nìkan ni. Ẹ mọ̀ pé ó yẹ kẹ́ treat case Ìdúmọ̀tà yẹn. Ẹ mọ̀ pé ó yẹ kẹ́ sanction TVC. Ẹ mọ̀ pé ó yẹ kẹ́ fi TVC sí suspension. Ẹ lè mọ̀, ìgbà díẹ̀ ló kù. Ọlọ́run aṣọ gbogbo wa. Ẹ̀yin ò tí lè mọ̀, ìgbà díẹ̀ ló kù. Ńgbà tí Gistlover wá tó ń ṣe bí olórí burúkú tí mo bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀, ẹ̀mí ẹ̀ fẹ́ ẹ̀ bọ́, ẹ̀mí ẹ̀ fẹ́ ẹ̀ bọ́. Ẹ rí ẹni orí yóò dilé. Bí ọdún òkè owó nìyẹn ló ń gbọ́kọ̀ ẹ̀yàn yẹn. Ta ló tó bẹ́ẹ̀ láti gbé ọkọ̀ ẹ̀yàn tẹ́lẹ̀? Gistlover ti máa lọ tún di bọ̀dá yẹn wá. Gistlover torí burúkú bá fẹ́ bá yẹ ẹ, o lè lọ lọ fọkọ bí ọdún yẹn wá fi ẹ́ tajà ń bí o, kó o wá ṣẹ̀sìn o. Ǹjẹ́ ẹ̀rí kó ó mọ ohun tó ń ṣe? Mo ti sọ pé anybody tó bá ti súnmọ́ mi, ó mọ bí ọdún tó bẹ́ẹ̀ àti gbọ́kọ̀ ẹ̀ jáde tẹ́lẹ̀, kò tó bẹ́ẹ̀. Èèyàn ní Lizzy APC, ẹ̀yin lè má mọ̀ pé èèyàn ní mí, ẹ máa mọ̀ pé èèyàn ní mí. Ẹ máa mọ̀ pé èèyàn ní mí, ó kù díẹ̀ sí. Ẹ rí bí Bíọ́dún ṣe ń gbọ́pọ̀ èèyàn tó ń ya fọ́tò, tó ń brighten day wa pẹ̀lú picture wọn. Ẹ káàsà. Ẹ rí, tó bá yẹ pé gbà kan ni, tó bá yẹ pé gbà kan ni, A ti lọ, a fẹ́ lọ tú di bọ̀dọ̀ oníbọ̀dà. Gistlover, wọ́n bá bí pọ̀ rí ìyá láyé ẹ̀dá kó jẹ́ nǹkan gbọ́ kí wá fi ẹ̀ta jà ń bí o mọ̀ pé ayé á tún bàjẹ́, ayé á tún bàjẹ́. Èmi yẹn wá ní lẹ́yìn ẹ mọ̀ pé mi mo help yín Lagos State ńgbà tí Gistlover ní kọ́ ló máa dáná sun bí arútì yín. Another rally tí Gistlover fẹ́ fi sun gbogbo Èkó mọ́ yín lórí. Àwa tá a jókòó síbí rè, tá a bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn youth, ẹ má dá lóhùn, ẹjọ́ fọmọ ẹ, ẹjọ́ gbọ́mọ ẹ síwájú. Tí Gistlover bá ti provide ọmọ ẹ, má síwájú. Èmi yẹn náà ni mo jalè ní Ìdúmọ̀tà lẹ́lọ́ yọ. Kókó everybody jọ máa. Ẹ bá mi, Nigerians, help me beg APC, Lagos State government, to return my case to court. Abi you don't want justice? Àbí ṣé ẹ fẹ́ kí wọ́n bá wa clear ni? The lady that received the former money, I want to see the lady. I want police to investigate the connection of that lady and the boy that sold tailoring materials to me. I want to see the lady now. At least the guy collected another 100,000 naira. Mo fẹ́ gba change mi. Mo fẹ́ gba change mi. The guy collected money twice. Mo fẹ́ gba change mi. Mo fẹ́ gba change mi. Mo fẹ́ gba change mi. Ẹ dá case wa padà. Ẹ rí pé ìgbà tẹni tẹgbẹ́ non prosecution wa, date and time don't lie. Àmọ́ date tẹgbẹ́ non prosecution wa, ẹ rí pé mi náà sọ pé mo withdraw, torí mo mọ̀ pé game ni. Torí non prosecution yẹn, mo mọ ohun tó máa ṣe. Mo dẹ̀ mọ ohun tẹ́ ẹ ṣe sí ní kóòtù. Ẹ dá case mi padà. That case alone, that case alone, that case alone. Ẹ má jẹ́ kó dájà lẹ́ láàrin mi àti yín. Ẹ dá case yẹn padà. Since TV ti sọ pé wọ́n rí gold lára mi, ẹ dá case yẹn padà. Mo bẹ̀ yín ni o, mo bẹ̀ yín ni, mo bẹ̀ yín ni o, mi ò ṣakọ. Ẹ dá case yẹn padà. Mo bẹ̀ yín. Ẹ bá mi bẹ̀ Governor Sanwó-Olú kó bá mi dá case mi padà sí kóòtù. Mo bẹ̀ wọ́n ni. Ẹ bá mi bẹ̀ ẹgbẹ́ APC, ẹ bá mi sọ fún wọn kó dá case mi padà sí kóòtù. Ebi torí tí náà ṣe lọ dènà dèmí láàrin ọjà pé mo jalè. Wọ́n lé mi mo gbé yín wọlé, wọ́n lé mi mo bà mandate àwọn jẹ́, wọ́n lé mi ni mo fún yín lẹ́sìpó, wọ́n lé mi mo support yín, wọ́n lé mi ebi torí ẹ̀ ni àwọn tó dẹ̀ dènà dèmí láàrin Ìdúmọ̀tà. Ẹ̀ tún wá ní no prosecution. Ẹ má gbé yẹn débi o. This is my hometown. This is my hometown. This is where I belong to. This is where I belong to. Ngbà yí à ń bọ̀dẹ̀, wọn ò ní ṣe mí dẹ́tì bẹ́ẹ̀ yẹn tó rẹ́ helicopter ń lọ lókè, ó ń bọ̀. Ẹ mọ̀ pé junction Tom Jones yẹn, ó dẹ̀ park armour tank síbẹ̀. Wọ́n á ti fa armour tank tú orí wọn ká. Láyé Ambode, wọn ò bí ìyá láyé ẹ̀dá, ò ní ṣe jungle justice for anybody, torí àwọn ọlọ́pàá yẹn gan, Ọlọ́run ló bọ́n bí tán ti rí costume tán kó fún wọn. Wọ́n dàbí Spiderman ni. Spiderman, Spiderman, ìyá títí. Costume àwọn ọlọ́pàá, ó dàbí Spiderman ni. Ìwọ gan tó bá rí wọn, ò ní commit crime. Ẹ̀yin guys, ó dọ̀là. I love you guys. Ẹ má gbàgbé àti ralẹ̀ o. Ẹ má gbàgbé, ilé làbọ̀ sí mi oko. The change start from me and you. You can't stay in abroad and be seeking for change. Come back home. Let us team up and change this great country together. I have hope in this country. And that is why I've not japa. I am here. Spider-Man, ṣé mo purọ́? Let's be sincere.
Costume tó máa ń wọ̀ fáwọn Nigerian police láyé Ambode lẹ́kọ̀ọ́. Ṣé o lè jalè? O lè pick pocket? Ṣé o lè ṣe jungle justice? Ó ráwọn people yẹn, wọ́n máa de kinní mára báyìí. Tó bá rí mọ́tò wọn tí àrọ̀ bàbá yìí ni, tó bá rí power bike wọn, ìmí máa wà ní ìyànà pájà, wàá dẹ̀ máa gbọ̀n lóṣòdì.